Ó lágbára o. Àáfàá Jígínní tún ti fi ìmọ̀ràn tó ṣe pàtàkì síta fún ọba Ṣọ̀ún, ìyẹn Ọba Ghandi tògbómọ̀ṣọ́, pẹ̀lú Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ lórí àwọn rògbòdìyàn tó wà ńlẹ̀ láàrin àwọn méjèèjì. Kí ni ìmọ̀ràn tí Àáfàá Jígínní gba àwọn méjèèjì lọ́tẹ̀ yìí? Ẹ̀yin èèyàn, you are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Àáfàá Jígínní ní kí Ọba Ghandi kan gbìyànjú kí wọ́n fọwọ́ wọ́nú, kan jèbùrẹ́ gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n jẹ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́, gẹ́gẹ́ bí ọba aládé tán jẹ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni kí Chief Imam ìlú Ògbómọ̀ṣọ́ náà, káwọn náà ṣe kí ni, káwọn náà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ tí wọ́n bá máa sọ láti ìsìn lọ, kán jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ tútù tí ò tún ní máa mú ìwàhálà míì wá nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìmọ̀ràn tí Àáfàá Jígínní gba àwọn méjèèjì. Kẹ́sì máa bá mi fèrò yín náà lórí ẹ̀ sí comment.
Ayé ni níparí ìmọ̀ràn mi pátọba wa, bàbá wa Ọba Ghandi àti Dr. Tọ́líà, ìmọ̀ràn mi náà tún rèé. Ìmọ̀ràn mi fún yín, bàbá wa Ọba Ghandi, Ọlọ́run ọba ń ṣàánú yín sà. Bàbá wa ọlọ́lá jùlọ wa Ọba Ghandi, bàbá wa lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun, ìlú ibi tí wọ́n ti jẹ́ ọkà kí wọ́n tó mú kọ́ yan gan. Bàbá wa Ọba Ghandi, ẹ kì í ṣe mùsùlùmí lóòótọ́, ṣùgbọ́n tó bá yẹ pé mùsùlùmí ni yín, ǹbá sáré pè yín lọ bí àwọn àyà Quran àti hadithi ànábì wa tó ti sọ wípé ká mójú kúò níbi láì fi ẹni tó bá ṣẹ̀ wá. Ṣùgbọ́n tó ń tí bẹ́ẹ̀ sí jẹ́ kírísítẹ́nì náà, Baptist Primary School èmi náà lọ, mo kọ́ báìbù díẹ̀ nínú bàbá bàbá wọn tí ń bẹ lọ́run, torí mi ò lè pè mára mi. Wọ́n ní bàbá wọn tí ń bẹ ní ọ̀run, jábọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, torí agbára ń tirẹ, ògo ń tirẹ, ìyìn ń tirẹ láéláé, àmín. Dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, wá fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá bí àwa náà ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìn àwọn tó ṣẹ̀ wá. Bàbá Ọba Ghandi, mo fẹ́ kẹ́ ẹ tibẹ̀ yẹn wò sà. Tí ìmáàmù Tọ́líà bá ṣẹ̀ yín, ẹ dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Bẹ́ẹ̀ náà ṣe ń bẹ Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jìn ẹ̀yin náà sà. Ọlọ́run ó jẹ́ kí ẹ rí ìlú náà tukọ̀. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Nígbà tí yín yìí, àní kọ́ta aburú f'Ògbómọ̀ṣọ́. Ọlá àjọkọ̀ oṣù Ọlọ́run. Ìmọ̀ràn mi fún yín nìyẹn sà, bàbá wa ọlọ́lá jùlọ Ọba Ghandi. Ipò ọba tẹ́ ẹ dé yẹn kì í ṣe ipò yẹ̀yẹ́, kò dẹ́ ń ṣe ipò tí ẹ̀sìn wa yẹ̀yẹ́. Ẹ̀sìn wa súnà nẹ́bì kò yẹ̀yẹ́ ipò yẹn o. Bàbá wa ọlọ́lá jùlọ Ọba Ghandi, ẹ jẹ́ ń lo ti àwọn àgbàlagbà fún yín. Wọ́n ní ẹ jèbù rẹ. Ẹ tún mọ̀ pé ọmọdé kì í mẹ̀kọ́ jẹ ó má ra lọ́wọ́. Tẹ́yìn náà bá wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹni tí wọ́n bá yọ ọdún tẹ́ ẹ fi ṣe iṣẹ́ pásítọ̀ kúònú ọjọ́ ọdún Dr. Tọ́líà, Dr. Tọ́líà ń wọ bọ́ksà kì í gbà náà ni. Ọ̀rọ̀ yẹn tóbi, but ẹnu yín gbà ń bọ̀ yẹ pé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú ipò tí Dr. Tọ́líà déhùn, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni. So reality ó lè tóbi, but reality remains reality. Bàbá, mo wá fẹ́ kẹ́ ẹ tibẹ̀ náà wò sà wípé ṣérú ọmọ tẹ́ ẹ wá lè sọ báyẹn, tẹ́ ẹ rí tàn rẹ̀ pàtó báwọn, irú ẹ̀ṣẹ̀ tó bá rí kó sẹ̀yìn sà, ẹ dákun bàbá wa Ọba Ghandi, ẹ forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń bẹ Ọlọ́run kó forí ẹ̀ṣẹ̀ jìn. Bẹ́ẹ̀ ni sà, ẹ dákun sà, ẹ má bínú sà. Bàbá wa ọlọ́lá jùlọ Ọba Ghandi, Ọlọ́run ṣàlékún oore yín, ìlú ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Tó bá yẹ pé lóòótọ́ ló wù mí kó Ògbómọ̀ṣọ́ má dàrú bí mo ṣe ń sọ yìí, Ọlọ́run má jẹ́ ayé tèmi náà dàrú tí mo ti wá, má jẹ́ ó dàrú. Ọlọ́run má jẹ́ kí Ìbàdàn tí mo ti ń jẹ, tí mo ti mu ọ́ dàrú. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà ó dàrú. Bàbá wa Imam Dr. Tọ́líà Ayilara, you remain the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ògo Allah. Ẹ dákun, Imam Tọ́lá, ẹ dákun, ẹ dákun, ẹ gbà dájúdájú bẹ́ẹ̀ sì ṣe sọ wípé bàbá yín ni bàbá wa Ọba Ghandi. Imam Tọ́lá, ẹ lọ mọ̀ dájúdájú wípé Ọba Ghandi bàbá ni wọ́n jẹ́ fún yín. Ẹ wá lọ mọ̀ wípé àwọn wushat, àwọn ọ̀bàyéjẹ́, Àwọn mọ̀dàrú, àwọn tó yẹ pé ìdàrú náà ti máa jẹ, tí wọ́n bá lọ ṣáájú ọmọ dọ́dọ̀ bàbá àbí ìyá rẹ̀, tọ́mọ yẹn ò bá ṣọ́ra, bàbá àbí ìyá rẹ̀ ò ní fẹ́ fún lóúnjẹ o. Dr. Tolia, ẹ cool down, ẹ calm down. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ ń sìn, ẹ rántí hadithi tá nàbì ní wa atiba Ìsẹ́yìí àtàlẹ̀ hasanata támúhùhà. Àfáà ní, ìmáàmù ní, ọ̀mọ̀wé ní, wa atiba Ìsẹ́yìí àtàlẹ̀ hasanata támúhùhà. Ànábì ní gbogbo bàtẹ́ bá ti rí pé ẹ ṣe mistake, ẹ wá ṣe dáadáa lẹ́yìn mistake yẹn, dáadáa yẹn ó máa pa mistake yẹn rẹ́. Ìyẹn túmọ̀ sí pé ànábì fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ fún wa pé kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ẹ dákun, Ìmáàmù Tọ́lẹ́hà, ẹ gba bàbá wa ọba Ghandi ní bàbá bẹ́ẹ̀ ṣe gbà wọ́n ń bàbá, ṣùgbọ́n tó jẹ́ pé ṣàìtọ́ọ̀nù fẹ́ operate láàrin bàbá àti ọmọ, ẹ dákun, ẹ ṣe sùúrù. Gbogbo táwọn yẹn bá wá ń sọ, ẹ máa bá wọn, ẹ máa calm ẹ̀ down. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ yín, ẹ máa sọ fún wọn pé bàbá àtọmọ ni, bàbá àtọmọ, bàbá àtọmọ, tí ó dẹ̀ yẹ pé kò ń ṣe rọ́. Ọmọ lẹ jẹ́ fún bàbá wa ọba Ghandi, bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ọlọ́run níjó burú fún yín, Dr. Tọ́lá. Ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ ń jẹ́ ìmáàmù fún kò ní parẹ́, kò ní dàrú. Ọlọ́run ọba yín tó àárín ẹ̀yin àti bàbá wa ọba. Àrò gbóná lọ́wọ́ ni, Ọlọ́run ó jò tútù. Àrùn gbóná lọ́wọ́ ni, Ọlọ́run ó jò tútù. Àrùn gbóná lọ́wọ́ ni, Ọlọ́run ó jò tútù. Ẹ̀yin náà mójú kú òun bí ntẹ́ bá rò pé ó wá láti nkí àbàbá wa tó dùn yìí, ẹ má bínú. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Tí yín náà ò ní dàrú ńbẹ̀. A máa rí tán dáadáa kọ nígbà ayé tiyín àti bàbá wa Ghandi, tí bàbá wa Ghandi ń jẹ́ ọba Ògbómọ̀ṣọ́, tẹ́yìn ń jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ ó burú fún yín, kò ní dàrú fún yín o. Subhana rabbika.